Ọ̀rọ̀ nípa Ọ̀yọ́ náà la fẹ́ sọ. Inú mi dùn wípé àwọn tí wọ́n mọ̀ mí, wọ́n mọ̀ wípé Awíkonko kì í ṣe aláṣejù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti rí mi, wọ́n ti rí mi dáadáa wípé àwọn èèyàn kan ń wo bọ̀bọ́ ìbí aláṣejù ni, kì í ṣe aláṣejù. At least ó ń try. Lọ́nà wo ni mo gbà try? Ni pé láti gbé ọkàn kúrò, mú ẹnu kúrò lórí ìṣẹ̀lẹ̀ Ọ̀yọ́, lórí Ọ̀yọ́, lórí Aláàfin totally. No, èmi gangan mọ̀ wípé Ọlọ́run ń ṣoore fún mi, torí tọ́lọ́run ṣe fún mi náà ni láti mọ́kàn kúrò níbi nǹkan bẹ́ẹ̀ yẹn. Bí mo ṣe wá mọ́kàn kúrò, mo nígbàgbọ́ wípé ká jẹ́ kÁláàfin ó mí, ká jẹ́ kí Ọ̀yọ́ ó mí, ká jẹ́ káwọn èèyàn gbélé ayé wọn, kí wọ́n má rò wípé láìsí àwọn àrọ́rọ̀ sọ tàbí kò sétò tá a fẹ́ ṣe. Meanwhile, Ọlọ́run ló dá ọ̀rọ̀, kò dẹ̀ sójúmọ́ kan kí ìṣẹ̀lẹ̀ ọmọ ṣẹlẹ̀. Gbogbo ìṣẹ̀lẹ̀ tí wọ́n ń ṣẹlẹ̀ lójúmọ́, kò wá sí bó ṣe fẹ́ bad tó ká má rí ẹyọ kan tá a fẹ́ discuss lé lórí, ká má rí ẹyọ kan tá a fẹ́ analyse. So with that, mo mọ̀ pé òye yé ẹ̀yin tí ẹ jẹ́ ọ̀jọ̀gbọ́n, ẹ̀yin bàbá, ẹ̀yin màmá mi, ń pé tàìrọ́rọ̀ sọ kọ́ ni ó jẹ́ kí n wá sóde, bí kì í ṣe nǹkan tí mo ní lọ́nà láti ṣe. Àánú Olódùmarè ní fi sílẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, gbogbo ẹ̀yin tẹ́ kí mi fún ayẹyẹ ọjọ́ ìbí mi 50 ọdún lánàá. Mi ò ní wáyé tì pápápá ni mo fẹ́ ṣe. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàrin tàbí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàrin Ọ̀yọ́ àtàláàfin fúnra wọn, torí pé Ọọ̀ni ọ̀bẹ nìkan kan fa nǹkan kan, kábíyèsí Ọọ̀ni ọ̀bẹ nìkan kan dùn nǹkan kan. Ìgbà tọ́rọ̀ yìí bẹ̀rẹ̀, tẹ́ bá rántí ń jò ní ìta bèrè lọ́wọ́ ọba Ọ̀wọ́adé, wọ́n ní nínú ìlú táwọn fẹ́ dé, Ilé Ifẹ̀ wà ń bẹ̀, ṣùgbọ́n láti oṣù náà wọn ò tí ì láǹfààní àti délé Ifẹ̀. Láti oṣù kẹrin, oṣù kẹjọ la wà yìí. Mo nígbàgbọ́ pé bí èèyàn bá ń ṣènáwó, tá a kẹrúkérò lọ láti lọ bá ẹni yẹn dáwọ́ ìdùnnú, tá a bá ṣayẹyẹ, tá a ṣe ní àrínimọ́ni làkínimọ́ni, mo nígbàgbọ́ pé bó ń tọwọ́ bá ti pè wá ńjọ́ kejì, tí ò pè wá láàrin ọ̀sẹ̀ kan lẹ́yìn ìnáwó, àwa gan ti mọ́kàn kó ń bẹ̀, torí pé a ti ń ṣe oríṣiríṣi nǹkan. Mo wá ní àwa gangan la fa àrífín tí Ọ̀ọ̀ni ń rí yìí, àwa la fà fún wọn. Kò yọ mí sílẹ̀ o, including myself, because mo wà nínú àwọn tí wọ́n rò wípé bí Aláàfin àtọ̀ọ̀ní bá ti ṣe papọ̀ ńlá tó rọ́nà lọ nílẹ̀ káàárọ̀ òjíire, láì mọ̀ wípé ẹlẹ́dẹ̀ àtọ́mọ ẹ̀ ti tẹ́rẹ́ ṣe, àti pàápàá àwa là ń tanná wẹ́bí. Àwọn èèyàn ò rí wa, wọn ò kà wá kún ara wọn, nǹkan káná kà wá kára wọn ni. Wọn ò ní sọ wípé àwa kì í ṣe Yorùbá, wípé òótù làwa, pé àwọn kan ní Yorùbá, àti pàápàá gbogbo oyè tán bá fẹ́ jẹ́ ńlẹ̀ Yorùbá, Ọọ̀ni ò lẹ́tọ̀ọ́ láti fìyàn jẹ oyè kí wọ́n wá sọ pé kinní kan of Yorùbá land. Bí ẹ bá ti sọ bẹ́ẹ̀, ẹ ti ṣẹ̀ sófin Ọ̀yọ́, ẹ ti ṣẹ̀ sófin Aláàfin, ẹ ti tàbùkù bá Aláàfin, ẹ ti gba iyì àtàpọ́nlé kúrò lára Aláàfin, ẹ jẹ́ káláàfin ó níyì mọ́, ẹ jẹ́ káwọn èèyàn ká Aláàfin kún mọ́. Well, ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ nílàjì, mo ti sọ nípa ẹ̀ lọ́sàn-án, nǹkan ni mo tún fẹ́ sọ, òun náà ni mo fẹ́ sọ, ṣùgbọ́n mi ní padà sí nǹkan tí mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìyẹn máa jẹ́ àwítúnwí asán. Nǹkan míì tuntun ni mo fẹ́ sọ. Àpilẹ̀kọ méjì ní ń bẹ lọ́wọ́ mi tí mo fẹ́ reflect lé lórí fáwọn tí wọ́n bá gbọ́ ètò tí mo ṣe lọ́sàn-án, níbi tí mo ti sọ̀rọ̀ Aláàfin àti Ọ̀ọ̀ni gangan ní lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, tí mo ti download gbogbo nǹkan tó ṣẹlẹ̀ gangan, because mo ṣá léèyàn ń bẹ̀, mo léèyàn lẹ́yìn lọ́dọ̀ bàbá wa Ọ̀ọ̀ni, mo léèyàn lára wọn tó ń tẹ̀lé wọn. Wọ́n ṣàlàyé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pé àkọ́kọ́, ẹni tí wọ́n fi joyè ló dúpẹ́ lọ́wọ́ kábíyèsí Ọ̀ọ̀ni. Àwọn àgbà ní orí adẹ́tù ń pètè àrán, orí adáràn ń pètè ọba. Kò sẹ́ni tí nǹkan rí òwú lọ́pọ̀lọpọ̀ ọgbà, kò sẹ́ni tí kìí ṣe lọ́pọ̀ ọgbà. Wọ́n bá sọ pé wọ́n fẹ́ fáwọn èèyàn lámì ẹ̀yẹ, wọ́n fẹ́ fún ọ láwọ́ọ̀dù, kálukú náà ni wọ́n mọ̀ fọkàn rò ó ní tí mo ṣe lọ́dún yìí náà tó síbẹ̀. Bó bá di oṣù kẹwàá àbí kọkànlá nìsín, wọ́n á ṣe Ballon d'Or ńlẹ́lẹ̀ tí Messi ti gba mẹ́jọ, tí Ronaldo gba márùn-ún. Láwọn ọdún tí wọ́n ń fún kọ̀ọ̀kan nu wọn, kò sẹ́ni tó lè sọ pọ́kàn ń balẹ̀ láàrin wọn pé mi ni wọ́n fún. Kálukú náà ni máa ń rò kó tọ́ sí òun. Nígbà tó ń bá score 14 goals ní Champions League, tó ń score 40 kìíní kan goals ní La Liga, wọ́n á máa wò ó pé at least wọ́n bá fẹ́ mu lọ́dún yìí o, wọ́n gbọ́dọ̀ wo ti pé mo win La Liga, wọ́n gbọ́dọ̀ ti wo ti pé mo win Champions League, wọ́n gbọ́dọ̀ ti wo ti pé mo win La Liga àti Copa del Rey, wọ́n gbọ́dọ̀ ti wo pé mo win Champions League àti Super Cup. Kálukú ló máa máa calculate lọ́kàn ẹ̀. Wọ́n máa sọ pé ó dáa o, wọ́n fẹ́ fọlọ́rin Fuji ní award, wọ́n fẹ́ fọlọ́rin hip hop l'award. Gbogbo àwọn tí wọ́n bá nominate ni wọ́n máa fọkàn sí pé ó ṣeé ṣe kọjá mọ́ mi lọ́wọ́, ah, màrí kọjá mọ́ mi lọ́wọ́, màrí kọjá mọ́ mi lọ́wọ́.
Gẹ́lẹ́ bẹ́ẹ̀ òun náà ni ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí. Mr. Dọ̀tun tí ó ní ìlàjì tí wọ́n foyè dá lọ́lá. Àwọn èèyàn mi ti já gan-an, àwọn èèyàn mi ti já gan-an. Kọ́lọ́n jẹ́ kí YouTube yìí náà padà wá o. Facebook ti padà wá. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share ẹ̀, ẹ jọ̀ọ́, ẹ bá mi share ẹ̀, ẹ jọ̀ọ́, ẹ bá mi share ẹ̀, ẹ jọ̀ọ́, ẹ bá mi share ẹ̀. Kọ́lọ́n jẹ́ YouTube yìí náà padà. Reconnecting, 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 reconnecting. Kọ́lọ́n jẹ́ connecting. Network yẹn náà bá mi lẹ́rù bọ̀. Mo ti bẹ̀rẹ̀ ètò ra already kí n tó rí i. Ẹ má bínú, ẹ má bínú lórí Facebook, ẹ jọ̀ọ́. Ẹ má bínú, ẹ má bínú sí mi, ẹ má bínú sí mi. Ẹ má bínú o, ẹ má bínú o. Ẹ fún mi ìṣẹ́jú kan o, ìṣẹ́jú kan, ẹ dábọ̀ o, ìṣẹ́jú kan. Oh wow, ó padà dé. Ọlọ́run ṣeun. Ah, ẹ̀yin tẹ́ wà lórí Facebook àbí tẹ́ wà lórí YouTube, wọ́n ti lọ. Ẹ bá mi share program yẹn jọ. Ẹ bá mi share ìpadà, ẹ bá mi share ìpadà, ẹ bá mi share ìpadà, ẹ bá mi share ìpadà. Now, like I said, Mr. Dọ̀tun Sanusi, YouTube, ẹ bá mi share ẹ jọ. Mr. Dọ̀tun Sanusi, àwọn ni ọ̀rọ̀ yẹn bá wí. Meanwhile, tẹ́ bá mọ̀ nípa máàlù yẹn dáadáa, ẹ rí wípé ìkan nínú àwọn tó ṣe é mú yangàn láwùjọ ni. Kò sí ní tí ẹ̀dá ní tó fi worth oyè kan tí Dọ̀tun Sànúsì ò fi worth ẹ̀. So èmi rò wípé wọ́n ti sọ̀rọ̀ rí pẹ̀lú kábíyèsí Ọ̀ọ̀ni nípa oyè Ọ̀kanlọ́mọ Oòduà, kì í sí Ọ̀kanlọ́mọ of Yorùbá land, Ọ̀kanlọ́mọ Oòduà. Wọ́n ti sọ̀rọ̀ nípa ẹ̀ rí, because níbẹ̀ tí Mr. Dọ̀tun tí kábíyèsí sọ ni pé kí ni tí wọ́n lọ ṣe, wọ́n lọ unveil social media network àbí social media platform àkọ́kọ́ orú ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Like ẹ mọ̀ pé YouTube wà, Facebook wà, TikTok wà, Snapchat wà, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ní platform yẹn tí wọ́n pè ní Together, 2GEDA, Together. In fact, mo ti download ẹ̀ gan. Ó ní wọ́n lọ unveil o. Ńbẹ̀ ní kábíyèsí ti wá wò pé ah, ọ̀rọ̀ Ọ̀kanlọ́mọ Oòduà yẹn, ó dàbí pé a tún máa gbégbèsè lé lórí. Nǹkan bá débẹ̀ nìyẹn tí Mr. Dọ̀tun làwọn wá lọ sórí platform tiwọn lórí Facebook, ìyẹn Jubril Dọ̀tun Sanusi. Tí wọ́n bá ti delete ẹ̀ kúrò ńbẹ̀, mo lò lọ́sàn-án, mi rò pé ó ní ìdí kí n tún padà síbẹ̀ mọ́. Àwọn tí n bá fẹ́ padà síbẹ̀, á jẹ́ pé mo máa fast. Àwọn àpilẹ̀kọ tí mo ní, á jẹ́ pé mo máa fast lórí ẹ̀ náà, because mi fẹ́ gba time yín púpọ̀ mọ́. Nǹkan tẹ́ni yẹn kọ lélẹ́yìí: Jubril Dọ̀tun Sanusi, I am deeply honoured to announce that I have been officially conferred the title of Ọ̀kanlọ́mọ Oòduà by the Ọọ̀ni of Ife, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá the second. This momentous occasion took place during the unveiling of Together, Nigeria's first indigenous social media and business networking platform, at the Ilaji International Hotel and Sports Resort, Ibadan. A heartfelt thank you to the Ooni for his kind words and recognition of my commitment to the cultural and economic growth of Yoruba land.
Níbi tán ti lo Yorùbá land nìyẹn o. Bóyá Dọ̀tun Sànúsí ọmọ wípé Ọ̀yọ́ ti láwọn nìkan làwọn ń jẹ́ Yorùbá land, pé àwa tó kù ká wókọ tiwa síwájú. Bó bá wù wá, ká máa jẹ́ Oòduà land, tó bá sì wù wá, ká máa jẹ́ ilẹ̀ káàrọ̀ òjíire. Àwọn ò bá wa jẹ́ mọ́, àwọn làwọn ní Yorùbá land, ká yọ̀ǹda ẹ̀ fáwọn. Àjọ ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni o, wọ́n láàjọ lò mọ́. So níbi tí Yorùbá land ti jẹ jáde nìyẹn o. Kì í ṣe ọ̀dọ́lé of Yorùbá, kì í ṣe Ọ̀kanlọ́mọ of Yorùbá land o, Ọ̀kanlọ́mọ of Oòduà land, Ọ̀kanlọ́mọ of Oòduà. Together, it's not just about connecting, it is about empowering our local businesses and showcasing our rich heritage. As a platform that combines social interaction with business networking, it aims to elevate both established and emerging entrepreneurs. I am thrilled to partner with Mr. Emeka Eze on this innovative journey, bringing our unique Nigeria experience to the digital space. Let's embrace this new dawn for our digital. Now, ẹ̀yin èèyàn mi nìbàdàn, mo ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé ọ̀gbẹ́ni Ìbàdàn yìí, Ààrẹ òǹpìtàn tilẹ̀ Ìbàdàn, Ààrẹ òǹpìtàn Ọ̀yọ́, ó wà nínú àwọn tí yóò ti Aláàfin kó síbì kan. Àpilẹ̀kọ tó ń kọ sórí péèjì ẹ̀, Ìtàn Yorùbá, ó ní oyè tó bá ní orúkọ ilẹ̀ Yorùbá nínú, Aláàfin ló ní. Oyè tó bá ní ilẹ̀ Ìjẹ̀bú nínú, Àwùjalẹ̀ ló ní. Oyè tó bá ní ilẹ̀ Ìjẹ̀ṣà nínú, Ọwá Ọbọ̀kún Àdìmúlà ló ní. Oyè tó bá ní ilẹ̀ Mọ̀bà nínú, Òòrè Ọ̀tún ló ní. Oyè tó bá ní ilẹ̀ Ifẹ̀ nínú, Ọ̀ọ̀ni ló ní. Oyè tó bá ní orúkọ ilẹ̀ Àwórì nínú, Ọlọ́fin ló ní. Ìtàn kò rújú, ẹ̀rí ló ní ìtàn, kì í ṣe àlọ́ àti àròsọ. Ìbéèrè tí mò ń béèrè lọ́wọ́ ọ̀rẹ́ mi ni pé ńgbà tó jẹ́ pé oyè tó bá ní ilé Ifẹ̀ nínú, Ọ̀ọ̀ni ló ní, ìwà lóde tó jẹ́ pé oyè tó bá ní ilẹ̀ Yorùbá nínú, Aláàfin ló ní, kí ni ìdí tí oyè ilẹ̀ Yorùbá fi tọ́ sáláàfin? Ọ̀yọ́ Empire náà ni wọ́n sì ń sọ nípa rẹ̀, ni wọ́n sì ń padà sí àgbọ̀nrín èsìn ni wọ́n sì ń jẹ lọ́bẹ̀. Wọn ò mọ̀ wípé Ọ̀yọ́ Empire ti wó, kò sí Ọ̀yọ́ Empire mọ́. Fall of Ọ̀yọ́ Empire ńlọ́kù tí à ń discuss now. Àtẹ̀jáde ìwá jáde, ẹ jẹ́ n sáré kà pápápá kó lè wọ̀ record. Wọ́n pè ní a strong response to the Alaafin's palace warning. Nínú ètò tí mo ṣe lọ́sàn-án, mo sọ gbólóhùn kan bẹ̀ ń pé ẹni tó jẹ́ olùrànlọ́wọ́ àti amúgbálẹ́gbẹ̀ẹ́ Aláàfin lórí ètò ìròyìn, ọ̀rọ̀ tó jẹ máràlú àbí lórí ètò ìròyìn, tó bá jòun lọ́kọ kínní yìí, ọpọlọ rẹ̀ ò kún tó, làákàyè rẹ̀ dínkù, ìmọ̀ àtòríyé rẹ̀ ò sí ń bẹ̀. Ká má fọ̀rọ̀ sábẹ́ à ń sọ fúnra wa. Now, the recent publication issued from the Alaafin's palace in the name of Mr. Bode Dúrójayé is both deeply disappointing and wholly unacceptable. It is one thing to disagree in matters of culture or tradition, but it is another to allow reckless words laced with disrespect to be issued against an institution as sacred and enduring as the throne of Oduduwa. Whoever occupies the role of speaking for a palace of that stature of Oyo ought to embody wisdom, restraint, and dignity, not careless outbursts that sow division. Ẹ gbọ́ nínú ẹ̀ bó ṣe address kábíyèsí Ọ̀ọ̀ni. Ẹ lọ gbé tòtìmù sí lẹ́yìn, ẹ má jẹ́ ń padà síbẹ̀ mọ́. For the record, this year marks a decade since His Imperial Majesty Ọọ̀ni Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá II ascended the throne of Oduduwa. In those 10 years, not once has the Ọọ̀ni or any official voice from Ile-Ife issued a single word of disrespect against the Aláàfin or his people. Kò tí ever wáyé rí. The mutual respect between the late Aláàfin Lamidi Adeyemi III and the Ọọ̀ni was clear. Never did they publicly quarrel over superiority, titles or influence. Èmi Àkàndá tún ti wá sọ fún lápọ̀lọpọ̀ ọgbà wípé kábíyèsí Ọọ̀ni Ọ̀jájá II, wọ́n ever refer sí bàbá Aláàfin àná as Aláàfin. Kábíyèsí Ọọ̀ni will always say bàbá Aláàfin. Kì í ṣe lójú Aláàfin o, Aláàfin ò sí ń bẹ, ọmọ Ọ̀yọ́ kan kò sí ń bẹ o. Lẹ́ni ìwé àtàn bá ti fẹ́ sọ̀rọ̀, bàbá Aláàfin sọ pé, bàbá Aláàfin ṣe báyìí, bàbá Aláàfin. Àpọ́nlé àti ọ̀wọ̀ nìyẹn n tí wọ́n ń pè ní respect gangan nu.
Ọ̀wọ̀ téèyàn fún yàn lẹ́yìn nígbà tó ń tọ̀ ó sí ń bẹ̀. Kábíyèsí Ọọ̀ni ò fẹ́ jẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ kankan sí Aláàfin tàná, because ọbẹ̀ ní Ògúnwùsì, peace, harmony, àlàáfíà, ẹ má sọ nǹkan kan, ẹ má dẹ́ni kankan lóhùn, ẹ fi wọ́n lẹ̀, èèyàn kì í gbèjà Ọọ̀ni, àwọn alálẹ̀ ló máa ń gbèjà Ọọ̀ni. Òótọ́ ọ̀rọ̀ ni. Lóòótọ́ làwọn alálẹ̀ ó gbèjà Ọọ̀ni, àwa kan ń bẹ tá a lè dákẹ́, tó jẹ́ pé bí wọn ò bá ti wọ́n kún, káwa náà mọ̀ gbà láàbọ̀, torí pé bí rọ́bà ti ń pọ̀ jù máa ń fẹ́ dòótọ́. Gbogbo ń tán sọ yìí, ká má wàá dá wọn lóhùn, ayọ́ gbà wọ́n gbọ́. Ẹni tóbìnrin bá rí lobìnrin mọ̀ o. Ẹni táyé bá ń gbọ́ wọ́n ń gbọ́, ẹni táyé bá sì ń gbọ́ wọ́n ń gbà gbọ́. Ìdí nu tá a sì gbọ́dọ̀ dákẹ́ kí tara ẹni ọmọ bàbá wa dákẹ́. Now, Ọọ̀ni Ògúnwùsì has consistently extended a hand of friendship and peace, including his historic homage visit to Aláàfin Adéyẹmí in 2016, a gesture that stands as a testament to humility and the preservation of Yoruba unity. It is therefore puzzling and indeed shameful that the present Alaafin's media team would allow themselves to be dragged into petty and unfounded quarrels to attack the Ooni and Ife institution over a simple title conferral is not only unnecessary but also provocative. Honestly. Pẹ̀lú àpilẹ̀kọ yẹn o, honestly, worse still, it shows a dangerous lack of understanding of Yoruba history. Honestly. Ìdàkọjá pé bàbá Aláàfin ni ò ní òye ìtàn ilẹ̀ Yorùbá dáadáa, tèmi fẹ́ six láti máa pè ní ilẹ̀ Yorùbá, mo fẹ́ máa kó papọ̀ gẹ́gẹ́ bí ilẹ̀ káàrọ̀ òjìrì, ilẹ̀ Oòduà látòní lọ, pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó tún ṣẹlẹ̀ lánàá yìí o. N ò gbà wípé ilẹ̀ Yorùbá ni mo wà, n ò gbà wípé ọmọ Yorùbá ni mí mọ́, mo gbà wípé ọmọ Oòduà ni mí, ọmọ káàrọ̀ òjìrì ni mí. The earlier the better. Tá a bá jọ̀gbọ̀n sẹ́lẹ̀ fún, tá a bá jọ̀wọ́ ìgbọ̀nsẹ́lẹ̀ fájá, ìran ajá ní jẹmí, ìran ẹlẹ́dẹ̀ ní pàfọ́. Ó kọ tí ń jọ wọ́n lójú un. High time nìyí tá a bá yọ̀ǹda ẹ̀ fún wọn kí wọ́n jẹ́ kó yó wọn, kí wọ́n máa dá Yorùbá land wọn jẹ́. Gbogbo àrà tán bá wá dánlẹ̀ Yorùbá ní Yorùbá land wọn, káwọn nìkan máa jàǹfààní ẹ̀. Gbogbo ẹni tí ń pè fún Yorùbá nation, this is the high time tẹ́ kẹ́ ẹ change the topic. Oòduà nation, tó bá tásìkò láti gbà á. Ilé Ifẹ̀ is the source, the cradle, the root of all Yorùbá people, including Ọ̀yọ́. Bí ó bá wá rí bẹ́ẹ̀, kán jáde síta láti wá sọ fún wa pé kò rí bẹ́ẹ̀ o, Ilé Ifẹ̀ kọ́ làwọn ti lọ o, including Ọ̀yọ́. No serious student of history disputes this. Every Yoruba subgroup, from the Ijesha to the Ekiti, from the Igbomina to the Okun, from the Ondo to the Ọ̀yọ́ themselves, trace their ancestry to Ife. The Alaafin's lineage itself cannot be narrated without reference to Ile-Ife. It is therefore insulting and ignorant to pretend otherwise or to suggest that the Ooni must justify or dilute his prerogative is conferring chieftaincy title bearing the name of Ife or Oodua. The facts are simple. Ooni Ogunwusi has always tied his titles around Ife and the source. From Chief Obafemi Awolowo to Atiku Abubakar to Kessington Adebutu, the records are there. The latest title conferred on Jubril Dotun Sanusi, Okanlomo Oodua, speaks for itself. Nowhere is there any imposition of Yoruba land. This was a falsehood fabricated to stir controversy. Àwọn ìwọ wa ni wọ́n ń bẹ́ǹdì mọ̀dàrú. Bó bá jẹ́ Awíkonko ni wọ́n tún ti pariwo lọ, Awíkonko ni o. Wèrè ń bọ̀bọ̀ yẹn àti ẹ̀mọ́ tí ń ṣe gan, ìjà ní dálẹ̀ láàrin Ọọ̀ni àtàláàfin o, ó fẹ́ bọ̀ Ọọ̀ni àtàláàfin jẹ́ ni o, ó fẹ́ ṣe gbá ni o, yọ ṣàwo ni o, ìkòkò bàbá àṣàṣùn ni ó ṣe o. Rádaràda lẹ́nu aláìsàn tó lómi ẹja koro. Àwọn ọmọ Ọ̀yọ́ yẹn wà provocative. Ọ̀yọ́ legacy ntí ọ̀dàlẹ̀, Ọlọ́run nìkan ló lè mọ̀ ọ́n. Bákan náà ni àwọn ẹgbẹ́ rẹ̀ náà lọ́hùn-ún. Now, what is most troubling is the silence from Alaafin's palace since the release of this unfortunate publication. Máa fọ́ ní ultimatum 48 hours. Ẹ jẹ́ ìyàmọ́ pọ̀nmọ́pọ̀n mi tẹ́yìn. If indeed the statement was unauthorized or issued in error, the honourable part would have been an immediate retraction and apology. Bí nǹkan bá wá ṣẹlẹ̀ Látàfin Ọ̀yọ́, látọ̀yọ́ tá a wá ń pa Aláàfin ọ̀mọ́ ń pa rẹ̀, Aláàfin ọ̀mọ́ ibi náà ti sọ́rí o. Ńgbà tí wọ́n bù mí so ní Òwú Kúta, mo ní tilẹ̀ ń tọ́lọ́ o, Aláàfin lọ wájú ni Aláàfin ọ̀mọ́ o, Aláàfin ọ̀mọ́ nǹkan kan pẹ́ o. Àwọn yẹn ló gbégbèsè ọ̀rọ̀ bàbá ọba Ọ̀yọ́túnjí ó ṣẹlẹ̀, bàbá ọba ṣe bẹ́ẹ̀, ó kú kó wú tẹ̀tẹ̀. N tá à ń sọ náà ni pé Aláàfin lè wà nínú kó jẹ́ pé àwọn sọ̀ǹgbè, àwọn ọmọ ṣẹ́ ni wọ́n ṣiṣẹ́ jẹ́, ni wọ́n fẹ́ impress ọ̀gá, wọ́n fẹ́ impress Aláàfin tán fi ń ṣe tí kò yẹ kí wọ́n ṣe. Eléyìí náà wà ń kọ́ sálàáfin ọ̀gbọ́n ni ọ̀rọ̀ bàbá ọba. Kò sí report kankan láti palace Aláàfin, bóyá láti bá wọn family ẹ̀ kẹ́dùn ni o, bóyá láti sympathize pẹ̀lú wọn ni o, bóyá láti ṣe eléyìí, láti ṣe tọ̀hún, kò sí nǹkan tó jọmọ́ bẹ́ẹ̀. Sáwà sọ wípé wọn ò ní fi èèyàn tiwọn ni, àbí wọn ò ka ẹ̀mí èèyàn kún sẹ́mi èèyàn ọjọ́ wọn lójú? Kí ni wọ́n ń rò gangan palẹ̀ ayé? Ìgbésẹ̀ wo làwọn ń gbé nípa alẹ́ ayé? Ọ̀nà wo ni wọ́n fi rò pé ilẹ̀ káàárọ̀ òjírí gbọ́dọ̀ tòrò, ó gbọ́dọ̀ wà nírẹ́pọ̀, a gbọ́dọ̀ fohùn ṣọ̀kan? Lọ́nà wo? Sáwọn tá à ń dúró dè náà rèé, àti rẹ̀ ń tá a dúró dè, àti rí i pé kò yẹ ká dúró dè wọ́n. Dídúró dè wọ́n, fífà wá sẹ́yìn ni yóò mọ mú wá ní gbogbo ìgbà. Then immediate retraction and apology. Instead, by leaving it unchallenged, the impression given is one of tacit. Ṣẹ́gbọ́n nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan pé bàbá dá wọn lóhùn, á jẹ́ pé bọ́n ṣe sọ ló ṣe rí. Ká sọ pé torí pé kábíyèsí Ọ̀ọ̀ni òkè ẹ̀ wọn ti ẹ̀ kò sí nǹkan tó kàn wọn, àlàáfíà làwọn gbé dání. Àwa náà gbá àlàáfíà dání, ṣùgbọ́n àwa ní touch of eye for eye, ojú fún ojú, ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀. Kí bọ́n bá ṣe ń sọ wá, ká má jẹ́ òtútù, ká dá padà fún wọn. Tán bá ti sọ òkúta, ká dá ìdàrọ́ padà. Ẹ̀ ń bá lè forí gbé, kó forí gbé. So by leaving it unchallenged, the impression given is one of tacit approval. That silence undermines the dignity of the Oyo throne and risks plunging Yoruba land into needless tension. We must remind ourselves, no Yoruba king, however eminent, has authority beyond the domain where the law of the land installs him. Ọọ̀ni Ògúnwùsì is installed over Ife people by Osun State. Aláàfin Ọ̀wọ́adé is installed over Ọ̀yọ́ by Oyo State. Neither has a mandate to use his office to stoke discord across the entire Yoruba nation. The times of pre-colonial rivalries and internecine wars are over. Yoruba land today needs peace, cooperation and progress, not divisive arrogance. Ìgbéraga wọn pọ̀ bí. Ajíṣe bí Ọ̀yọ́ láàrí, Ọ̀yọ́ ò ní ṣe bàbá ẹnìkan. Ọ̀yọ́ ló ládé, Ọ̀yọ́ ló nílé, Ọ̀yọ́ ló lóko, Ọ̀yọ́ ló lajá, Ọ̀yọ́ ló lẹ́ran, Ọ̀yọ́ ló nígbó, Ọ̀yọ́ ló nígbà. Ìgbéraga táwé pọ̀. Aláàfin Owóadé is therefore strongly advised to rein in his media handlers and ensure that the respect due to sister thrones is maintained. Leadership is not shown through boastful threats, but through humility, service and wisdom. Gẹ́gẹ́ bí kábíyèsí Ọ̀ọ̀ni àtàwọn ọba tó kù ṣe ń ṣe. Ẹ̀rọ Olówù Kúta ni kábíyèsí Olówù Kúta, ọ̀jọ̀gbọ́n láàrin aládé, láàrin àwọn aládé, ọba tó fẹ́ àlàáfíà, ọba tó fẹ́ ìrẹ́pọ̀, yàtọ̀ sáwọn ọba gbátígbátí, àwọn ọba gbátígbátí, ọba gbátígbátí. Wisdom. If the Alaafin's palace persists in this needless hostility, history will judge it as a house that chooses discord over unity, arrogance over wisdom, and division over heritage. The Yoruba nation cannot afford such recklessness. We expect better. Part 1. Part 2. A strong rejoinder to the Alaafin's palace insult against Ooni Ogunwusi. The recent statement issued by Mr. Bode Durojaye, media aide to His Royal Majesty Alaafin Owoade, has generated shock and disappointment across Yoruba land. It is disheartening that such a publication dripping with disrespect could be allowed to emanate from the palace of Alaafin Owoade, aired at no less a person than His Imperial Majesty Ooni Adeyeye Enitan Ogunwusi, Ojaja II, the Ooni of Ife and Arole Oduduwa. Whoever speaks on behalf of a royal stool, such as that of Oyo, must understand the weight of words. Careless and inflammatory utterances do not merely insult individuals.
They endanger the fragile unity of our people. Yorùbá say, ọ̀rọ̀ sísọ lákọ ó níkà, ó níkà ló. What spoken without caution can cause irreparable harm. Ọ̀rọ̀ èmi ò mọ bá ṣe kọ́ yìí o. This year marks, okay. By contrast, what do we see today? Instead of reciprocating, ẹ jẹ́ n lọ síbẹ̀ padà. This year marks a 10 years since Ooni Ogunwusi ascended the throne of Oduduwa. In that period, never once has the Ooni or his palace uttered a word of disrespect against the Alaafin or the Oyo people. Indeed, history record that when Ooni Ogunwusi became king in 2015, one of his earliest acts was to pay homage to the then Alaafin of Oyo, Oba Lamidi Adeyemi III. An unprecedented gesture of humility and respect. That singular act spoke volumes if a value peace, unity, and Yoruba brotherhood above petty rivalry. By contrast, what do we see today? Instead of reciprocating love with love, Alaafin Owoade's media voice has chosen to stoke hostility over a mere chieftaincy title, Okanlomo Oodua, given by the Ooni. A storm of falsehood has been fabricated. Let it be clear, the Ooni has never used the term Yoruba land in his titles, from Chief Obafemi Awolowo to Kessington and bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So, it is therefore imperative that Alaafin Owoade publicly disowns this reckless statement, if indeed it was unauthorized. Silence will only confirm complicity. Respect is mutual. It cannot be one-sided. The Ooni has shown respect time and again, even to the Alaafin's predecessors. If Alaafin Owoade allows insult to be traded from his palace against the Ooni, history will judge him harshly as a divider rather than a unifier. Yoruba nation deserves better. We demand wisdom, restraint, and maturity from our leaders. The Ooni of Ife, as the Arole Oduduwa, remains the spiritual custodian of Yoruba unity. Alaafin Owoade, as king of Oyo, must realize that his greatness will not come from belittling Ife, but from contributing to peace and progress. Tomorrow is always another day. Let today not be remembered as the day Oyo chose arrogance over unity. Dr. Adedeji Adeleye, Lagos, Nigeria, August 19, 2025. August 19, ọjọ́ kejì ọjọ́ ìbí mi nù. Gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé, ah, gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ káàárọ̀ òjíire jákèjádò àgbáyé, ọ̀rọ̀ tó délẹ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ ìjà o. Ṣe mọ̀ wípé eégún kì í ní wàhálà ńgbà míì, àwọn atọ́kùnrin máa ń díjà lẹ̀ lẹ́yìn eégún. Mo ti sọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ eégún tó jẹ́ pé àwọn atọ́kùnrin máa ń díjà lẹ̀ lẹ́yìn wọn. Kámọ́ lóòlù máa wo kòtò, máa wo gegele, máa já sí kòtò, máa já sí gegele, ehoro ìbà, alálàdé ìbà, ó yá ìrọ̀pọ̀ bíi tẹ̀ẹ̀kan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bọ́n ṣe máa ń dájà lẹ̀ láàrin wọn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni àwọn tí ń bá àwọn èèyàn kan ṣiṣẹ́ náà máa ń dájà lẹ̀ láàrin wọn. Àwọn olólùfẹ́ máa ń dájà lẹ̀ láàrin àwọn tó ní nǹkan. Olólùfẹ́ Messi, olólùfẹ́ Ronaldo máa bá jọ pàdé nílé bọ́ọ̀lù, ìyàn jíjà. Ronaldo ní best player, one of the best in the history. Irọ́ ni, Messi ni. Messi tí máa ń gègé, irọ́ ni. Gbogbo ara ni Ronaldo fi go, àtorí o, àtọrùn o, àtẹ̀yìn o, àtàyà o, àtẹsẹ̀, ẹsẹ̀ méjèèjì ló dá sí. Messi rèé, ẹsẹ̀ kan nílò. Gbogbo àwọn èèyàn jíjà yẹn ìmọ̀ ń bọ̀ rẹ̀ jẹ ni, ìmọ̀ ń da nǹkan rú ni, kì í tó nǹkan ṣe. Àkàndá ọ̀rọ̀ Awíkonko, ìgbésẹ̀ táwọn Ọ̀yọ́ ń gbé yìí, ìṣẹ̀lẹ̀ tó mú àlàáfíà dání, ìṣẹ̀lẹ̀ tó mú rẹ̀pọ̀ dání. Èmi àtẹ̀yìn dẹ̀ mọ̀ wípé kò sí nǹkan méjì tá a fẹ́ nílẹ̀ káàárọ̀ òjíire ju ìrẹ́pọ̀ lọ. Bó láti wá ṣe ìrẹ́pọ̀ ṣètò àlọ́ báyìí, Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ o. Kí Aláàfin Ọba Ọ̀wọ́adé àtàwọn agbẹnusọ abẹnugan amúgbálẹ́gbẹ̀ẹ́ wọn lórí ètò ìròyìn, ó dàbí ẹni pé àwọn náà lọ gba training. Àwọn Ṣàngó tí ń tẹ̀lé Aláàfin ti gba training, wọ́n ti ń blend díẹ̀díẹ̀. So amúgbálẹ́gbẹ̀ẹ́ àbí agbẹnusọ kábíyèsí náà, òun náà nílò láti lọ gba training. Ó ṣeé ṣe kọ́mọ̀jọ́ ọmọ Yorùbá, ó kàn lè máa jẹ́ orúkọ Yorùbá, kó jẹ́ pé òye ẹ̀ nínú èdè àti àṣà ó lè má kún tó. Bóyá ṣe náà lọ mú náà wá láti Kogi, àbí bóyá láti Anambra wọn ti mú dé náà kàn gba ìwọ náà bá kábíyèsí ṣiṣẹ́, ọmọ gba salary, ọ̀kárì dúró síbẹ̀ kọ́ ọmọ tẹ̀lé kábíyèsí, àbí tí kábíyèsí bá ti fẹ́ sọ, ìwọ ni kọ́ ọmọ bá ń sọ, kọ́ ọmọ bá ń kọ́. So with that, Ìkọkúkọ ni ọmọ ẹ̀kọ́, ìsọkúsọ ni ọmọ sọ o. Àkàndá ló rọ̀ lẹ́nu bíi tejò. Bẹ́ẹ̀ bá wojú aago, àákò ti lọ o. Ẹ jẹ́ kí n máa lọ, kí n sì yọ̀ǹda ẹ̀yin náà kẹ́ ẹ máa lọ. Mo dúpẹ́ mọ́ màá lóore o pé mo láǹfààní àti bá èèyàn bíi mélòó kan sọ̀rọ̀. Mo nígbàgbọ́ pé àwọn tó kù wọ́n mọ̀ bá ń bẹ̀. Àánú Olódùmarè ò ní fi ń sílẹ̀ o. Mi ò ní wáyé tì o, ìníjọra mi lójú lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ kí mi fún ayẹyẹ ọjọ́ ìbí lánàá, ẹ ṣé, mo dúpẹ́, mo sì mọ́ lóore. Àánú Olódùmarè ní nǹkan ayọ̀ bẹ́ẹ̀ la máa bára wa ṣe o. Gbogbo àwa tá a máa wá síbi ẹ̀yẹ lọ́jọ́ Sunday, àní ní farapa àti wá yín àti padà yín kò ní méwu dání láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tẹ́ fẹ́ wá tí ò sórí ọ̀fẹ́, Ọlọ́run rínú. Ẹ̀yin tẹ́ fẹ́ kún mi lọ́wọ́ tí ò sórí ọ̀fẹ́, Ọlọ́run rínú. Ẹ̀yin tẹ́ ti kún mi lọ́wọ́, ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò. Awíkonko Development Fans Club, mo mọ rírì yín. Mo gbàdúrà wípé ìkankanu yóò ní yọkú, àní fìbànújẹ́ san fúnra wa. Ẹ ní fi pósí gbóore yín, èmi náà ní fi màtín gbà tọ̀dọ̀ mi lábẹ́ alága wa. Ṣé pásítọ̀ ní kí n pè é ní, àbí comrade, àbí Mr. Adeolu Adekola, a brother from another mother? Ọlọ́mọ yànyàn kọ̀ọ̀kan tì yàn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni Mr. Adeolu Adekola ṣe rí. Ẹni mo sì ẹni mọ̀ yẹ ẹni mọ̀ bànújẹ́ lágbára Ọlọ́run. Àkàndá ọ̀rọ̀ Awíkonko, mò ń dágbére tí kúkọ́ tàrùn kọ́ ò. Ìjọ mi ìlàtún láǹfààní àti pàdé. Tẹ́ bá wò mí dáadáa, rí i pé bóorùn ṣe ń pín náà, bóorùn ṣe ń pín náà ni ṣe ń pín mi náà. Ìdí ni pé oorun nígbà tọwọ́ ọmọdé, nígbà tọwọ́ àgbà, ẹnìkan yìí dàgbà kọjá oorun. Tó bá ti tásìkò rẹ̀, yóò béèrè. Ẹ wá wò ó, tí wọn ò bá ṣètò, ó ṣeé ṣe kó oorun ọmọ ti kùn mí. Ṣé èsì pé wọ́n fẹ́ pè sórí ètò? Àwọn èèyàn rán mi létí pé ọ gba ìpè kó tó lọ o. Hello.
Hello.
Hello sir.
Ṣé mi ò disturb o?
Ẹ orí ètò lẹjá sí o.
Àpalẹ̀ wọ́.
Àwa ní sà.
Ẹ́?
Orí ètò lẹjá sí o.
Orí ètò.
Ẹ.
Ah, ok. Ẹgbẹ́ kí yàn kọ́ lè ní mo lè text yín, ẹ rí ìdí text yín.
Mi ok sà, màá yẹ̀ wò, màá yẹ̀ wò sà. Ah, ok, ṣé kí n gbà pé bíi mélòó kan kí n tó máa lọ ni? Nọ́mbà tẹ́ máa pè sí ta lè láǹfààní àti gbọ́ra wá sí dáadáa, òun náà ni +2349151479599, +2349151479599. Ǹjẹ́ wò bóyá àwọn òrè èèyàn kan àbí méjì pè mí kí n tó máa lọ. Ó wèmí náà kí n gbà pé àákò ni mò ń wò, ṣùgbọ́n pàpà síbẹ̀síbẹ̀ náà wọ́n sá láwọn colleague tán wà lórí rédíò nísìnyí, wọ́n ṣètò wákàtí 4 ilé ò tó mọ̀, ẹlòmíì ò ṣètò wákàtí 3, ẹlòmíì ò ṣe wákàtí 2. Orí méjèèjì ní kọ́ọ̀ ti wọlé o. Hello, hello.
Hello.
Hello sir.
Sáré kọ́ńkó, ẹ kálẹ́.
Ẹ káalẹ́ sà o.
Ẹ máa kú ayẹyẹ ọjọ́ ìbí o.
Àwa ní sà o.
Ìgbà ọdún ọdún kan ni o.
Àmín sà.
Ọlọ́run á dá gbogbo nǹkan yín sí o.
Àmín o, àmín o.
Ẹ lágbára Ọlọ́run, níwòye ọdún tó ń bọ̀, á wà bá yín sí FM radio station yín lágbára Ọlọ́run.
Àmín o. Àmín o, àmín o, mo nígbàgbọ́.
Bó ṣe máa rí nìyẹn.
Àmín sà.
Ẹ lágbára lọ́wọ́ Ọlọ́run.
Àmín sà.
Ẹ ṣé.
Yes sir.
Ẹ kú iṣẹ́ Oòduà.
Yes sir.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ dẹ̀ kú iṣẹ́ ìfọmọnìyàn ṣe náà lórí bẹ́ẹ̀ ṣe dúró ti ìtẹ́ Oòduà.
Ẹ ṣé púpọ̀ sà.
Ṣe rí ọ̀rọ̀ Aláàfin tó bá tó gbà kan àti àwọn ará Ọ̀yọ́ pẹ̀lú òpìtàn wọn nìbàdàn, wọ́n á gbèsè ẹgbẹ́ kan. Nǹkan tèmi kàn fẹ́ rọ bàbá wa Ọ̀nìrìṣà ni pé gbogbo ohun tí wọ́n ń ṣe yẹn, kán ṣáà má dáwọ́ ẹ̀ dúró. Àwọn kan ni wọ́n jọba fún 60 years. Tán bá ní kí ni wọ́n ṣe nínú ìlú tí wọ́n ti jọba sí ààrí. Ẹlòmíì jọba for 50 years, kí ni wọ́n ṣe nínú ìlú tí wọ́n jọba sí? A lè tọ́ka sí nǹkan kan lẹ́yìn pé wọ́n fẹ́ yàwó, wọ́n gbalẹ̀, wọ́n ń da agbádá káàkiri, wọ́n ń jó láràárọ̀. Ó tàn tá ìtàn tá a lè rí páńpá wọn nìyẹn. Ṣùgbọ́n Ọọ̀ni Ọ̀jájá kejì, láàrin ọdún 10, ìyàtọ̀ bá Ilé Ifẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Kò síbi tí bàbá ò náwó sí.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ wo adúrú iṣẹ́ ribiribi tí bàbá yẹn ṣe.
Ẹ wo bí Ifẹ̀ ṣe ń gbòòrò sí lójoojúmọ́.
Ṣé wàá jẹ́ kí ẹ wo bí Ifẹ̀ ṣe ń gbòòrò sí.
Lójoojúmọ́ ni o.
1986 ni mo ti wá ṣe A level ní Ilé Ifẹ̀, ní Ọ̀yọ́ State College of Art and Science. Lọ́dún náà lọ ní 1986. Mo kúrò 1988. Mo dẹ̀ rí Ilé Ifẹ̀, bí Ilé Ifẹ̀ ṣe wà ńgbà yẹn àti bí Ilé Ifẹ̀ ṣe wà ní ìsìn. Nǹkan tó ń pè ní foresight leadership nìyẹn. Òun náà di ẹni Ọ̀ní ní. Ṣùgbọ́n àwọn tó wà lápá ibẹ̀ yẹn tó jẹ́ àwọn ọmọ Ọ̀yọ́ àti Aláàfin wọn ò ní. Aláàfin Adéyẹmí ìkẹta ò ní. Ọ̀wọ́ Adé tó tún débẹ̀ náà ò ní.
Ìjàgbá ni wọ́n ń jà, èèyàn ò ní jẹ méjì pọ̀ lábàládé.
Ìjàgbá ni wọ́n ń jà.
Bẹ́ẹ̀ni.
Èèyàn ò dẹ̀ lè jẹ́ méjì pọ̀ lábàládé. Òun ni ò jẹ́ kí dàgbàsókè náwó síbẹ̀ yẹn. Èèyàn dé, kò tí kò sún 6, kò tí pọ́dún kan, ìjàgbá. Irú lẹ́sẹ̀ message tí wọ́n kọ láti ayẹyẹ Ààfin ọba Ọ̀wádé yẹn, mo mọ̀ pé tí àwọn kí náà ń pè Ọ̀yọ́mèsì bá wà pẹ̀lú ọba Ọ̀wádé ni, wọn ò ní gbà kí wọ́n gbé irú nǹkan bẹ́ẹ̀ yẹn jáde.
Honestly.
Ó ti ní lójú.
N ló jẹ́ kí n sọ wípé àgbà ò sí ìlú bàjẹ́, baálé ilé kú, ilé dáwó.
Ó burú jáì. Ìlú bàjẹ́, torí wọ́n ní tí ò bá ságbà lọ́jà, àwọn máa gbéjò sọ́rùn, wọ́n á ní góòlù làwọn gbé sọ́rùn.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Ọ̀gẹ̀dẹ̀ dẹ̀ ń bàjẹ́, aṣọ kó ń pọ́n.
Bẹ́ẹ̀ ni.
Òun ní ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yẹn, nǹkan yẹn ti ní lójú pé kéèyàn lè kọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn sí ọba aládé. Bí mo kò jọba ìgbèríko, yẹn gbọ́dọ̀ kọ irú ẹ̀ sí.
Ó worst.
Ká má ti sọ pé olórí aládé. Wọn ò dẹ̀ ń digun jọ̀gá oníkálukú mẹ́rin tó jẹ́. Olóyè lẹ́yìn Lájí Àbáàsì tó ń sọ̀rọ̀ náà, a ti mọ̀ pé Ọ̀yọ́, ìlú méje péré ló wà lábẹ́ Ọ̀yọ́ tí wọ́n ń pè ní Ìbàdàn. Sọ́ọ̀rì, tí wọ́n ń pè Kò jù bẹ́ẹ̀ lọ.
ní Yorùbá land.
Bọ̀ ní ìsìngbà tí gbogbo wa ti wá ń lo orúkọ yẹn, òun ni àwọn Aláàfin fi ń fi ràn mọ́ pé òkè o, kán máa lè fìyàn joyè, kán máa lu Yorùbá title. Láìpẹ́ nígbà tó bá dé Yẹmí ìkẹta wà ń bẹ̀, wọ́n fi obìnrin kan joyè náà gbà yẹn tí mo rántí pé Alákẹ́ Ẹ̀gbá ń gbà yẹn, wọ́n yarí pé kò sí nǹkan tó jẹ́ pé èèyàn kan máa jẹ ìyálóde Yorùbá land. Wọ́n fẹ́ ní ẹ jẹ́ ìyálóde Ẹ̀gbá ńgbà yẹn, kan tó fi obìnrin yẹn náà wá jẹ́ ìyálóde Yorùbá land, pé kò sí tó ń jẹ́ Yorùbá land. Pálá àṣẹ Aláàfin gan ò ní àṣẹ yẹn. Nígbà tó jẹ́ pé gbogbo Yorùbá land ní ìsìn, ó kó gbogbo wa papọ̀ ni.
Ẹ torí pé àtijọ́ ń dórúkọ yẹn.
Ẹnìkan tó dẹ̀ láṣẹ láti ṣe díẹ̀ làwọn ṣe wá fẹ́ gbà gangan náà, lọ́ fẹ́ gbà kan rí kankan. Ẹ wo iṣẹ́ tí olóyè Dọ̀tun Sànúsí ń ṣe ń bẹ̀ yẹn. Ẹ wo iṣẹ́ tẹ́ni yìí ń dá sílẹ̀.
Ẹ wo adúrú èèyàn tí ń ṣẹ́ nílàjì.
Ẹ ti dé. Ẹ wo adúrú iṣẹ́ tí wọ́n ń ṣe, ẹ wo nǹkan tí wọ́n gbé wá, platform tán gbé wá, gbogbo iṣẹ́ pátápátá.
Ẹ wo nǹkan tí wọ́n rì sí Làjì.
Exactly. Ẹ wo nǹkan tí ẹ wo iṣẹ́ tẹ́ni gbé sílẹ̀, how old is he? Tó wá fi jẹ́ pé wọ́n fẹ́ fún lóyè. Àwọn expect pé tán bá tiẹ̀ gbọ́rọ̀ nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ ọba wa lílẹ̀ kó kọ́kọ́ kọ lẹ́tà sí Dọ̀tun Sànúsí pé "I congratulate you."
Kó náà dẹ kó náà Kó náà dẹ wàá ronú nípa oyè tí ó fi jẹ.
Conferment of a chieftaincy title. Ó ní àlọ́ tó máa.
Àìmọye ẹni tó joyè káàkiri, akérògùn kinní kan, balógun kinní kan, ọ̀túnba kinní kan.
Àbí ọ̀túnba kinní kan. Gbogbo eléyìí ni gbogbo nǹkan tí President Tinubu ń ṣe láti ran ilẹ̀ Yorùbá lọ́wọ́, àwọn èèyàn yóò jẹ́ kí kinní yẹn jáde.
Kò lè jáde o.
Yorùbá ń fà sẹ́yìn ni ọdún kejì dẹ̀rẹ̀ ló ti ń lọ́nà ọdún 4 ní ìsìn.
Lágbára Ọlọ́run, kò ní pẹ́ pé.
Ẹ jọ, gbogbo àwọn tó bá jẹ́ àgbààgbà Ọ̀yọ́, kí wọ́n dìde sí ọ̀rọ̀ ọba Ọ̀wádé o.
Honestly.
Pàápàá bàbá Professor Wádé Abímbọ́lá, kí wọ́n dìde láti kì wọ́n nílọ̀. Lẹ́tà tí wọ́n kọ, kí wọ́n má kọrú ẹ̀ mọ́. Kí wọ́n lè kọ́ wọn ọmọ wọn báṣọ. Èèyàn máa ń develop ìlú ẹ̀ ni.
Ọ̀rẹ́ lèèyàn máa ń wá kọ̀rẹ́, kì í sọ̀tá.
Ọ̀yọ́ nìkan ni domain wọn.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, Ọ̀yọ́ nìkan ni domain wọn. Domain wọn kò dé Awẹ́ lásán. Wọ́n ti àwọn àti èèyàn Ọ̀yọ́ àti Awẹ́, wọ́n ti yàtọ̀. Èèyàn Ògbómọ̀ṣọ́, wọ́n ti jà lórí ilẹ̀ rí. Tọ́rọ̀ yẹn ti dé Supreme Court, Ògbómọ̀ṣọ́ dẹ̀ win ní case yẹn. Awẹ́ náà dẹ̀ win ní tiẹ̀.
Awẹ́ win o, bẹ́ẹ̀ ni.
Tó kí dé land wo la wá ń sọ? Yorùbá land wo la wá ń sọ? Ìdàgbàsókè la fẹ́. Ọ̀rọ̀ ìjà wa aláìó ti tó. Ọlọ́run abọ́rọ̀ túbọ̀ bàbá ran bàbá Ọ̀ní lọ́wọ́.
Àmín o,
Ọlọ́run bá máa gbé wọn sókè. Ọlọ́run jẹ́ kán rí wàhálà.
Àmín o,
Kò sí bá ṣe lè ṣe tó, bàbá náà lọ́lọ́run á máa gbé sókè.
Àmín o.
Àdúpẹ́.
God bless you, sir.
Ẹ ṣé gan ni, ẹ kú iṣẹ́ náà o.
Yes sir, all right sir, ó dàárọ̀ sir.
Happy birthday.
God bless you, sir. Òótọ́ ọ̀rọ̀ bí ìsọkú bí ọmọ ìyá àsọkú sọ ni, àwọn tí ò ní gbọ́ òótọ́ ọ̀rọ̀ kan ní gbọ́ ni. Ẹ jẹ́ n pick daddy mi jàre. Hello, daddy.
Òótọ́ ọ̀rọ̀ kan ní gbọ́ ni.
Ẹ kú alẹ́ lọ́dọ̀ yín o.
Àwa ní sir.
A kú ọdún, a kú ìyèdún.
Àwa ní sir.
Ẹ̀mí wa ó ṣe púpọ̀ láyé, láàyè àti láàyè tó dára.
Àmín o, àmín o. Àmín sir.
Bá a ṣe ṣọdún ọdún yìí, a tún ṣàmọ̀dún, a máa ṣọdún gbogbo máa lọ nínú wájú.
Àmín o, àmín sir.
Pé a dá ọjọ́, ọjọ́ pé a sì dá ọjọ́, ọjọ́ ń kó bọ̀ díẹ̀díẹ̀. Tọ́jọ́ bá di ti pé ayẹyẹ ọjọ́ òbí àti ìfilọ́lẹ̀ Awíkonko FM, ó máa dé bá wa láyé.
Àmín.
Ó máa dé bá wa láyé tó dáa.
Àmín.
Ààrẹ mi ṣe èyí tó wá sí wa, ààrẹ mi ṣí ìdílé FM náà.
Àmín, sir. Àmín, sir. Àmín sir.
Àbọ̀rọ̀ là ń sọ fọmọlúwàbí.
Ó tó fọmọlúwàbí. Bẹ́ẹ̀ ni, inú ẹ̀ ní tí dodidi.
Ṣe rí àwa tí ó tó ti rírí ayé rí, àwa ti sọ wípé ẹ jẹ́ ká fi àwọn people yìí lẹ̀, torí pé tẹ bá rántí lọ́jọ́ kan, mo ní kí Ọ̀jájá kó má súnmọ́ ọmọkùnrin yìí o, nítorí pé ọ̀rọ̀ dọ̀bálẹ̀ ni inú wọn lóṣù. Ẹ lọ wo àwọn ibi tí mo ti pè sórí program yín. Then àwọn adviser, mo ń láti tọrọ ìdáríjì fún gbogbo àwọn tó ń gbọ́ wa tí mo sọ pé àgbààgbà sì kù lọ́yọ̀ọ́. Mi ò rò pápá kùn bẹ́ẹ̀ mọ́.
Èmi gan ò rò bẹ́ẹ̀ mọ́. Tágbà bá kùn bẹ́ẹ̀, orí ọmọ ò ní wọ́.
Àyè bá gbà kan ló kó gbogbo làá ẹnu bí wèrè kan báyìí tó wá pariwo ń bì. Ottoman Empire ruled for 600 years. I repeat myself, 600 years. Lẹ́ni Ottoman Empire is dead. Ṣé ẹ tún gbọ́ mọ́ ni?
Kò dẹ̀ sẹ́ni tó sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́, ó ti lọ.
British Empire ruled almost the whole world, is dead today. Ṣé ẹ tún gbọ́ pé káwọn British máa sọ para àwọn empire mọ́ ni?
Láéláé.
Empire òsìwò ṣe rí, èmi máa ń dúró sídìí òtítọ́. Inú mi dẹ̀ dùn pé sọ òtítọ́. Ìgbà tá a ti ń gbọ́ kínní yẹn tó ń jà rìnrìn láti for the past almost 24 hours now. Nígbà tó di ọwọ́ tí wọ́n máa ń ṣe news kan ní Nàìjíríà, a máa ń pè ní journalist hangout. Àwọn TVC ló máa ń ṣe. Láago 5 lọ́dọ̀ yìí ni wọ́n ń ṣe. Mo láti dìde láti lọ wo journalist hangout yẹn. It was the first topic wọn. Wákàtí kan náà fi ń ṣe. Babátúndé Òtítọ́jù, ọmọkùnrin dáadáa tó ti gbẹ̀bù, ó ti gba mẹyẹ káàkiri nílẹ̀ Nàìjíríà bẹ́ẹ̀. Ọmọ yẹn ò kí ń dá ìbìtà. Arákùnrin yẹn ò kí ń dá ìbìtà. Ó ní ah, ó ní Ọọ̀ni ni wọ́n sọ̀rọ̀ sí báyìí. I mean, ṣe rí, ah, èmi ti sọ lọ́jọ́ kan, mo fẹ́ kí Aláàfin kó sọ gbogbo páànù tó ń pọ́n panyanyanya lọ́yọ̀ọ́ yẹn, àwọn páànù tó ń wọ̀n yẹn, kó sọ di modern àwọn roofing sheet wọn tó ń pọ́n.
Gerard. Kán sọ di Gerard.
Kó sọ di Gerard, tó bá yẹ pé yẹn lè lò ní Nàìjíríà nísìnyí.
Gerard ni o.
Ṣé ìjà àgbà ló kù ni àbí ìjà empire?
Kò yé mi o.
I mean, gbogbo àwọn tó sọ̀rọ̀ àǹdí wọn, I believe that pé
Wọ́n fẹ́ nìkan jóyè, wọ́n fẹ́ nìkan jóyè.
I believe that pé kì í ṣe òun ló kọ kíní tọkọ yẹn.
Ah.
I beg to believe that pé kì í ṣe òun ló kọ, but pé kò mọ̀ nípa ẹ̀, irọ́ ni. Tẹ bá lọ wá gbọ́ gbogbo àwọn comment lórí social media, àwọn tó mọ̀ dáadáa, wọn ló purọ́ ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yẹn, lọ sọ gbogbo àwọn orí social media. Ọmọbìnrin kan wà tó kí yín sí orí page ẹ̀. Ẹ lọ gbogbo nǹkan tó kà kọ nísàlẹ̀ nísàlẹ̀ ibi tó ń post kí nìyẹn sí. Ó láwọn mọ̀ ọ́, ó ní inú ẹ̀, ó ní ó lẹ́ni tó pé tó bá rẹ́rìn sí yín, ó ní ẹni tó fi ẹ̀jẹ̀ sínú tó ń tutọ́ funfun jáde ni. Mo kọ́ tibẹ̀ yẹn o. So kí ọba Ọọ̀ni kó jọ ọ́, àtọmọdé Ọ̀yọ́ ni o, àtàgbà Ọ̀yọ́ ni o, kó kàn máa kí wọn lókè rere ni. Lẹ́yìn gbogbo ẹ̀wọ̀n tó pera wọn yìí Yorùbá Nation, ibi tẹ́ ẹ ti wádé la wà yìí o. Àwọn rò pé wọ́n máa gba Yorùbá Nation yẹn ni o. Àwa wà lára àwọn tó sọ pé kò lè ṣeé ṣe. Wọ́n sọ pé bàbá mo ti tó kú, bẹ́ẹ̀ mi ò tí ì ní kú nísìnyí. Nítorí
Ikú yìí sọ̀la lágbára Ọlọ́run.
Ẹ gbọ́, mo dìde, kí lẹ wí?
Ikú yìí sọ̀la, tó bá dọ̀la yóò tún kọ̀ la ni.
Àwọn míì kan tó sọ pé kí bàbá lọ kú tí wọ́n ti
Wọ́n ti lọ.
So àwọn tó sọ pé Yorùbá Nation, Yorùbá Nation, ó dàbí pé àwọn ló túbọ̀ tó ń túbọ̀ gbàṣọ ìgbéraga wọ ẹni tí wọ́n fi jẹ Aláàfin. Òun ló tẹbí orí station yìí láti gbọ́ táwọn kan wá sọ pé ibi tí Ọ̀yọ́ wà yẹn gan, àwọn kọ́ ló ní.
Àwọn kọ́ o.
Pé wọ́n tulẹ̀ fún wọn bẹ̀ ni.
Àwọn kọ́ o, wọ́n kàn gbà wọ́n lálejò fẹ́rẹ́fẹ́ ni o.
Ẹ rí ìtàn ibi tí màá ra fàdàgbà ètò ọ̀rọ̀ sísọ, ilé tó bá ń tòrò, ọmọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà. Ire o, ire kàbìtì, ẹ̀ ní ṣíṣe o, àṣẹ ṣàmọ́.
Ó dàárọ̀, daddy. Òwe ń daddy pa, ilé tí bá ń tòrò, gbogbo wa náà làwọn àpọ̀ ọmọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà. Èmi ò wá mọ ilé tí bàbá ń sọ ń parẹ́ o. Ẹ jẹ́ ń gbà pé yìí o. Hello sir o.
Ẹ̀lú bàbá Wíkóńkó.
Ẹ káalẹ́ sir o.
Àtìmọ́lé tí wọ́n ń sọ.
Èmi ò mọ̀ ń tèmi.
Ẹ káalẹ́.
Yes sir.
Èmi mọ àtìmọ́lé tí wọ́n ń sọ, àárín Yorùbá ò rí, àárín Yorùbá ò burú tó báyìí tẹ́lẹ̀.
Pàápàá.
Kí lọ́ba ẹ̀jẹ̀ fún báyìí ní gbogbo ẹ̀ wá pọ̀jù pọ̀.
Ọlọ́run, Ọlọ́run.
Láyé Síjú Adé, àwa nǹkan òkèrè láyé Síjú Adé àti Ọ̀ní bàbá ikú bàbá yèyé tó kú. Àárín wọn gan ò burú tó báyìí.
Pàápàá.
Kí lọ́ba ẹ̀ wá jẹ fún tọ́ báyìí ni wàhálà ẹ̀dẹ̀ wá dé.
Ìgbà ta ni?
Òótọ́ ni máa tó bàbá tó sọ̀rọ̀ tán sí, òótọ́ ni wọ́n ń sọ pé tílé bá ń tòrò, àtọ́ máa lé ibi ò tí ì dàgbà ni.
Wàhálà yìí.
Èyí tí mo kàn ń wò, àwọn kan tí wọ́n ti rí prophecy yẹn pé wọ́n máa ọba yìí, wọ́n máa lé gbẹ̀yìn kúrò nílùú yẹn ni. Ọba yìí eléyìí tó sì wà nílẹ̀ kò tí ì tán lẹ̀ o. Ọba Ọ̀yọ́ tó jí tó kí wọ́n nà jáde nínú ààfin yẹn
tó kú.
Wọn ò tí ì mọ̀ bóyá ọba yẹn ó lẹ́gbọ̀n láàbúrò, ó lára alé. Ọba yẹn ó dẹ̀ sọ ẹ̀ máa yẹn, Ọ̀yọ́ tó jí yẹn, ó sọ kó tó di pé ẹ̀mí kù lẹ́nu ẹ̀. Gbogbo bá ṣe treat ẹ̀, wọ́n ṣe gbà kún lọ́rùn ẹ̀, gbogbo bí wọ́n ṣe nà jáde.
Bẹ́ẹ̀ni, tán bọ́n ṣe arrest wọn.
Ọba yẹn sì wà ńbẹ̀ o. Ẹ wo ṣe rí ọba yẹn, ó kàn ń ṣe bíi, in fact, bẹ́ẹ̀ tẹ̀ rọ́rọ̀ Yorùbá Nation yẹn pẹ̀lú bí gbogbo ẹ̀jẹ̀ ṣe wá rí yìí. In fact, mo ṣe wàá gbà ní sè pé ṣe rí àwa Yorùbá, à ń tanra wa jẹ ni.
Gan gidi.
Ẹ̀yà Yorùbá yìí, a sì ń tan ara wa ni. Torí àwọn ẹni tí wọ́n ń tẹ̀ lọ́ba yìí káàkiri, àwọn ni wọ́n ń tì í.
Ntáwọn ọdẹ jẹ làwọn ń fẹ́.
Mo tiẹ̀ jókòó, mo rò bó ṣé ìyàwó ẹ̀ ò ronú ni, ìyàwó ẹ̀ ò lè bá sọ̀rọ̀ ni, because ẹni tó bá súnmọ́ yẹn, wọ́n ní eégún tó bá súnmọ́ aṣọ àbí wọ́n ti máa ń ṣe kíní kan náà ní jẹ̀pẹ́.
Aṣọ tó Aṣọ tó kángun sí eégún là ń pè ní jẹ̀pẹ́.
Ẹ̀hẹ́n.
Ìyàwó ẹ̀ tó súnmọ́ yẹn kò lè pé kó sí nígbẹ́rẹ́ ìpàkọ́ pé kì í mọ̀ ṣe gbogbo tán bá mọ̀ ń sọ fún ẹnu gbọ́dọ̀ máa ṣe máa gbèsè gbèsè lé lórí. Ọba wo ló jẹ? Àìmọye kí ni tó wà ní ayé gan? Àwọn ọba tó jẹ lánàá dà?
Kò yé mi o. Kò yé mi o.
Gbogbo ọba tó jẹ tí wọ́n lágbára, tí wọ́n lágbára, tí wọ́n lágbára, tó jẹ́ pé wọ́n yọná lẹ́nu, àwọn dà lẹ́nìí?
Ńbo wọ́n wà?
Ẹ kàmá tí wàá tó wọ ọba Western world tó jẹ́ pé ọba Canada ni wọ́n kàn mú ẹ wá láti bí kan tó ní Canada, wọ́n wá di pé kìíní náà ṣe torí ẹ̀ ni wọ́n ṣe ń sọ sí pé ẹ mọ́ lọ ọmọ ọba ní Canada mọ́ o.
Wàláì.
Torí ẹ̀ ni pé ẹran náà ní gbogbo àwọn tó wà ní Canada yẹn.
Kódà èmi gan wà náà tí ọmọ ta kò báyìí. Mo wà náà tí ọmọ ta kò.
Kí ni ìtumọ̀, kí ni gbogbo kátikàti? Wọ́n ń pa àwọn èèyàn ní Kwara, wọ́n ń ṣe, wọ́n ń gbé àwọn ọba, wọ́n ń ṣe gbogbo ẹ̀, ebi ń pa àwọn aráàlú. Ẹ̀rí nǹkan kan ṣe sí yẹn. Ọba Ọ̀yọ́ yìí, n tó kan ohun tó mú láyẹ̀ ni pé wọ́n fẹ̀yàn kan jọba, pé wọ́n gbọ́dọ̀ tẹ ọba yẹn, wọ́n gbọ́dọ̀ yẹ oyè yẹn within 48 hours. Kí ni sovereignty tó ní? Agbára wo ló ní?
I don't know. 48 hours fẹ́ pé.
Agbára wo tó láàfin tó tí láàfin tó ń gbé?
Bẹ́ẹ̀ ni, 48 hours ti fẹ́ pé.
Wọ́n tó láàfin.
Àwọn ìjà àwọn tó ń fẹ́ ṣe lẹ́yìn 48 hours.
Ẹ mo ti gbé tẹ̀yìn kan tó jẹ́ pé ẹ sọ pé àárín tí kọ́kọ́ pa akẹ́rẹ́ wá sí Ilé Ifẹ̀ kan wá na Kan wá na Onírìṣà jáde, tàbí tán bá ní influence láti lọ bá Inspector General Police sọ̀rọ̀, kán wá fi ọlọ́pàá wá mú Ọọ̀ni.
Kan wá na kábíyèsí. Kó wá bá wọn arrest ẹ̀. Kò jù bẹ́ẹ̀ lọ.
Because ó dàbí ni pé àwọn èèyàn kì í ronú kán tó give ultimatum. Wọn ò mọ tán pè ní ultimatum ni.
Kò yé mi o.
Agbára wo ló ní tí 48 hours yẹn bá pé? Agbára wo ló ní? Ìyàwó ló wà lọ́wọ́ ẹ̀ tó fẹ́ fẹ́ ni tó fún ní ultimatum jẹ?
Ẹgbẹ́ ẹni gan láti ẹ̀gún yẹn wùrà pé bí bẹ́kùrọ̀ bá fẹ́ soge, ẹgbẹ́ rẹ̀ ni ó wò lórí sá sọ́ọ̀ ní wàá jẹ́gbẹ́ bàbá wọn ni ó ní tó jẹ́ pé bàbá bàbá wọn ni. Ọmọ wa ń pàṣẹ fún bàbá ẹ̀, ọmọ ń fún bàbá ẹ̀ ní ultimatum 48 hours.
Ẹ rí i pé ó dàbí ẹni pé ṣe mọ̀ pé ńgbà tẹ mẹ́nu kò lórí ọ̀rọ̀ yẹn, wọ́n ti fẹ́ sọ yín lẹ́nu. Especially àwọn èèyàn máa sọ pé Awíkonko. Wọ́n ti fẹ́ sọ yín lẹ́nu.
Ẹ àṣejù ẹ ti pọ̀ jù. Bẹ́ẹ̀ ni, mo dẹ̀ mẹ́nu kó ń bẹ́ẹ̀.
Wọ́n ti fẹ́ sọ yín lẹ́nu. Ó dàbí ẹni pé gan èmi tiẹ̀ rò ó, èmi rò ó ní o pé bóyá láti Ilé Ifẹ̀ gan ni wọ́n ti kọ́ yín tó ọ́ dà pé ẹ fi ọba ilé ẹ jẹ́ kó máa ṣe náà dáradára tó ń ṣe.
Wàláì.
Wọ́n lè fi dákẹ́ láwọn àkókò kan.
Wàláì, kò rí bẹ́ẹ̀. Èmi gangan fúnra lára mi mo rò ó.
Eléyìí tó tún wá ṣe yìí, eléyìí tó tún wá ṣe yìí tó jáde síta tí ẹyẹ agbẹnusọ ẹ̀ ń sọ pé wọ́n fọba kan, orí ọba yẹn, mi ò rò pé orí ọba yẹn pé ṣá.
Kò yé mi rárá o.
Ọba wo gan ló ń fún ọba ẹgbẹ́ ní ultimatum láti jọ́ta tí Nàìjíríà ti ń exist?
Kò ṣẹlẹ̀ rí.
Kò ṣẹlẹ̀ rí náà.
Àgbénú lè gbé Àgbénú lè gbé gbé lọ́rọ̀ ọba, àkóónú lẹkùn kùn ni.
Ọba tí wàá sáwọn ọba tó
Kò sẹ́ni tí fún ẹnìkan láṣẹ àbí pàṣẹ fẹ́nìkan àbí fẹ́nìkan ultimatum.
Kò sẹ́ni tó ń pàṣẹ fẹ́nìkan.
Yóò máa dún kálukú sínú ni.
Àwọn ọba yẹn wọ̀ ara wọn tí yóò bá dùn sọ́ba kejì. Ẹ wúrú ọba kan tó wà lóńdó State tó ń dún kàtàkàtà yẹn, kí tiẹ̀ lórúkọ ọba yẹn náà, ọba kan tó jí owó epo tó ń ṣe kàtàkàtà, tó ń ṣe rádaràdá káàkiri, tó ní pé tó ní pé Ifẹ̀ ò kì í ṣe rírun.
Ẹ̀já yọ̀ǹdẹ̀. Ẹ̀já yọ̀ǹdẹ̀, ẹ̀já máa wòran, ẹ̀já máa wòran. Ọmọ inú gbóyìn àbí?
Ẹ̀rí pọ́ba yẹn.
Ọmọ inú igbó yẹn.
Ọba kan gbó àbólú gbó àbí kí ni wọ́n ti ẹ̀ pé?
Irọ́, irọ́, inú igbó ni ọmọ
owó epo jí tó ń ṣe wọ́nranwọ̀nran káàkiri tó ń kó wà lọ́wọ́ ẹ̀. Ẹ̀ rí i pé kò lè dédé jí kó lòun fẹ́ nìkan ní ultimatum kó mọ̀ wọn rẹ̀. Ká má ti wà sọ̀wọ́ tó jẹ́ pé òní àfi wọ́n tẹ̀ fẹ́ dáwọ́ àfi tó fẹ́ kọ́ ni.
Wọn ti ẹ̀ tí ì rí dá gan.
Ah, in fact, ó ń yà mí lẹ́nu. Mi ò mọ àwọn ẹni tó ń sọ̀rọ̀ sí ọba tó ń pè lọ́bọ̀ Ọ̀yọ́. Mi ò mọ àwọn ẹni tó ń sọ̀rọ̀ sí máa ẹ̀ létí sá.
Kò yé mi o, kò yé mi o. Irú ròǹbòrò ni.
The more tí mo tún ṣe gbọ́dọ̀ yẹn báyìí ni mo ní pé ó dàbẹ̀ ẹni pé prophecy tí wọ́n sọ lórí ọba yìí kò sígbà tí ò ní ṣe.
Gbogbo àwọn tó dẹ̀ sọ Gbogbo àwọn tó ń sọ prophecy yẹn ni mo sọ pé kán get out, ń gbé kò lè rí bẹ́ẹ̀, wọ́n kàn jọ bẹ́ẹ̀ ni.
tí wọ́n ti náà máa lé kúrò lórí ènìyàn.
Ṣé kò tí wàá máa jọ bẹ́ẹ̀ báyìí?
Ah, ó ti ń jọ bẹ́ẹ̀ báyìí. Àbí báwo lè yẹn ṣe déédéé máa jí tó máa nu fọ́bọ ẹgbẹ́ ní ultimatum 48 hours? Ẹ ǹjẹ́ kábíyèsí gan ní ìrìsà gan lè fún yàn ní, ó lè fún ọba ẹgbẹ́ ní 48 hours ni?
Níbo?
Kò lè ṣe é, tó bá tó ní làákàyè ni, ó dẹ̀ ní agbára yẹn gan pàápàá, but kò ní ṣe é.
Ọ̀ ní gbọ̀n.
Ẹ̀rọ mi ò mọrú ẹjẹ́ fẹ́ lómi láàyè kó sọ̀rọ̀ jàre.
All right Sir, ó dàárọ̀ sir. God bless you, sir. Èmi kò ń gbà pé mọ́, ń gbà pé mọ́, mo fẹ́ lọ sùn ni. Òun kò mẹ́. Ah, sleeping is catching me. Sleeping is catching me. Akànnà ọ̀rọ̀ Awikonko àjàwọ̀ ọ̀rọ̀ Awikonko aṣọ lójú ọlọ́rọ̀. Mo miss àwọn kọ̀ọ̀kan ní bíbáyìí. Àwọn tó dẹ̀ kọ́ mi, wọ́n lè má láǹfààní àti pè padà. Kàn forí jì mí o, kì í ṣe ti gbéraga o. Kì í ṣe ti gbéraga. Ilẹ̀ tó ti sú náà ni. N tiẹ̀ fọkàn sí pé èyàn ó pè mí gan. Mo kàn ní kí n kàn gbìyànjú ẹ̀ wò ni. So ẹ forí jì mí. Ah, kí laago sọ? Ok, àní pẹ́ bọ́ sọ́jọ́ mi. Àwọn Olódùmarè ní fún wá sílẹ̀. Gbogbo eléyìí tá à ń sọ yìí, kò sẹ́ni tí ń pilẹ̀ ìjà kankan. Ìjà ti wà nílẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni. Ìjà wà nílẹ̀ láàrin àwọn ọba àná tó lọ. Ìjà míì tó ti rú jáde báyìí nísìnyí. Lágbára Ọlọ́run, ìjà ilé ò ní parí. Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, kò ní parí. Ẹ jẹ́ kí Ọ̀yọ́ àti Ifẹ̀ wà lọ́tọ̀ọ̀tọ̀. So kò mọ̀ sí relationship kankan láàrin wa mọ́. Ilé ti pọ̀ jù, àrífín yẹn ti pọ̀ jù.
Ẹ jẹ́ kọ́yọ́ dúró sọ́tọ̀ gédéǹgbé, kí Ilé Ifẹ̀ wà lọ́tọ̀. Ìpínlẹ̀ Ọ̀ṣun làwa wà, ìpínlẹ̀ Ọ̀yọ́ làwọn wà. Ẹ kí kálukú di jurisdiction mú. Ṣùgbọ́n látayébáyé ni wọ́n ti ń foyè dáàyàn lọ́lá lẹ́ní ìlú. Láti ayébáyé ni wọ́n ti ń foyè dáàyàn lọ́lá. Jagaban of Borgu tí wọ́n fi Bọ́lá Ahmed Tinubu jẹ, ìpínlẹ̀ Niger ló ti jẹ́. So kì í ṣe kò sí kàrámọ̀ kankan bẹ́ẹ̀. Ẹni tó bá wùyàn, ẹni tó bá wu ọba kan ló lè foyè dá lọ́lá. The best of my understanding, kálí mi jẹ́ Aláàfin ọba Òwò Adé ni, èmi náà máa fojúlẹ̀ ni. Àwọn wo ní ṣiṣẹ́ takuntakun tó yẹ pé tá a bá fi joyè, ara yóò ní béèrè lọ́wọ́ pé a kí ni tẹ́ rí lára ẹni tẹ́ fi joyè? So Mr. Jubril Dọ̀tun, Dọ̀tun kí ni, Dọ̀tun Sanusi, Mr. Jubril Dọ̀tun Sanusi, iṣẹ́ mánu yìí ló ń fọ̀hún. Mo dé ìlàjì, mo kájé kù jókòó, mo mọ tí wọ́n ń pè lájé, mo mọ iyì owó, mo mọ iyì investment. Ní tí mo fẹ́ràn jù lára ẹ̀dá ni pé jẹ fẹ́lòmíì jẹ. Ẹni tó gbà yàn síṣẹ́ lọ́dọ̀ mi lólóore, kì í sẹ́ni tó bóyàn lówó oúnjẹ, nítorí pé kò lè máa fún lójú lówó oúnjẹ ní ojúmọ́. Yóò dìjà ńjọ́ kan pé àkílódé wọn bá wọn òbí sórí mẹ́ja náà, èmi kọ́ mo bí ẹ o, ọmọ ọlọ́mọ ò lè pààyàn oníyà o, ọmọ ọlọ́mọ ò lè pa bàbá ń bàbá o. Àwọn tó bí ẹ, àwọn tó sùn ẹ lẹ̀, ńbo làwọn wà? Àwọn ìyá rẹ, bàbá rẹ, wọ́n ń sinmi bì kan, wọ́n ń gbádùn bì kan, wọ́n máa yọ mí lẹ́nu. Kò lè common, kò lè constant. Ṣùgbọ́n ẹni tó kọ̀yàn bí wọ́n ṣe pẹja, bí wọ́n ṣe ṣiṣẹ́ pé wàá wò bí wọ́n ṣe ṣe lélẹ́yìí, eléyìí ló parí oore. So Jubril Dọ̀tun Sanusi, Mr. Jubril Dọ̀tun Sanusi, irrespective of his age, the man deserved Ọ̀kanlọ́mọ Oòduà, Ọ̀kanlọ́mọ Oòduà. Ẹ ọ̀rẹ́ wa fẹ́ jẹ, òun fẹ́ jẹ ààrẹ òpìtàn lẹ Yorùbá, ààrẹ òpìtàn of Yorùbá land. Èmi náà máa ṣiṣẹ́ tọ ààrẹ òpìtàn of Oòduà land. Kò jù bẹ́ẹ̀ lọ, kò jù bẹ́ẹ̀ lọ. Kálukú ti yan bàbá, kálukú ti yan bàbá, kálukú sì ti láàyò. Kò sí bí wọ́n ṣe máa ṣe bẹ́ẹ̀ téèyàn ní láàyò. Ìrìn àjò mi tẹ́lẹ̀tẹ́lẹ̀, àlá mi ni pé àwọn méjèèjì mo fẹ́ kó sọ́wọ́ láti mọ̀. Ṣùgbọ́n Ọ̀yọ́ sọ pé ewúrẹ́ àwọn òbí dúdú. Àánú Olódùmarè nífẹ̀ẹ́ ní kọ̀ọ̀kan wá sílẹ̀. Ẹ jẹ́ kí n yọ̀ǹda yín, ẹ rè sùn. Bó tiẹ̀ jẹ́ pé àwọn tó wà lórí YouTube, wọn ò ra sticker fún mi, wọn ò ra sticker birthday fún mi. Well, ọjọ́ gbogbo kọ́ lọ́dún, ọjọ́ gbogbo bí ọdún. Olúwa ò dẹ́nìkan láti fi jìyà ìfẹ́ tó fẹ́ wá. Oore Olúwa ó pọ̀ púpọ̀ wá kárí wa. Wọ́n wọ́n pọ̀nrán pàmpàm pọ̀nrán pọ̀nrán pàmpàm. Ọjọ́ gbogbo bí ọdún, Olúwa ò dẹ́nìkan láti fi jìyà ìfẹ́ tó fẹ́ wá. Oore Olúwa ó pọ̀ púpọ̀ wá kárí wa. Wá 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 wá. Èmi mo gbọ́ Òbí sàn ní, mo gbọ́ wọn débi pé àwọn orin táwa bá dàgbà nu, àwọn ọ̀gbọ́ ń tàkasúfèé tẹ́yìn ń gbọ́ káàkiri lẹ mi yìn ìgbà tí kankan bẹ̀, ìlú lásán lẹ̀ ń jó. Ebenezer Obey máa kọrin ọ̀rọ̀ gbọ́n kọ́. Ẹ ẹnìkan ti ju sticker lùmí o. Mr. Olúdọ̀tun Martins, God bless you, sir. Salute. Pam pam pam. Thank you, sir. Tí King Sunny Adé bá kọrin, orí nǹkan kan pick. Sàkálà Ìgbàdé, orí nǹkan kan mú. Haruna Ìṣọ̀lá, orí nǹkan kan mú. Àyìnlá Ọmọwúrà, orí nǹkan kan dì mú. Síkírù Àyìndé Barrister, orí nǹkan kan dì mú. Ṣẹ́gun Adéwálé, orí nǹkan kan dì mú. Michael Adé, orí nǹkan kan dì mú. Àwùjá Bello, orí nǹkan kan dì mú. Bàbá wo, kí lorúkọ bàbá tó kọ "Eléwúrẹ́ wọlé o, ẹlágùntàn wọlé, ẹládìyẹ òkòkò wọlé"? Ah, kí lorúkọ bàbá yìí o? Bàbá ayé wa yìí, àbẹ́gbàdo ni, Ẹ̀gbádò, Ẹ̀gbádò ni wọ́n ti ń kọ, Ẹ̀gbádò náà ni wọ́n ti ń kọ bọ̀lọ̀jọ. Gbàǹjarè o, ẹ̀ bá mi wáyàwó bòjọ́ mọ̀ sí bẹ́lẹ̀. Gbàǹjarè o, ẹ̀ bá mi wáyàwó bòjọ́ mọ̀ sí bẹ́lẹ̀. Nínú ọmọ lára, nínú ọmọ nìyí, ẹ bá mi wọ ọmọbìnrin kan sí bẹ́lẹ̀ kí n róhùn mú sáyà. N ò kọ́ ìdí àgbé ní ìjù sẹ́wọ̀n ọba kó gbé yẹn borí yẹn. Fóònù mi ti fẹ́ kú, ẹ jẹ́ máa lọ. Àánú Olódùmarè ní fi ń sílẹ̀ mi ní wáyé tì o. Ẹ ní wà ń tẹ́ jẹ tì, ẹ ní wà ń tẹ́ nà tì láṣẹ Èdùmàrè. I love you all, I love you all. Ẹni tó like mi àtẹni tí ò like mi, I love you all. Ẹ ní mọ̀ bànújẹ́ ńgbà kọ̀ọ̀kan. Oorun ayọ̀ lásùn o, jíjí wa ò ní méwu dání o. Ńgbà tí ilé ọba mọ́ wọn ní dìde ìṣẹ́jú kan fún wa. Wọn ní fi mí dárò yẹn, ní fi yín dárò mi lágbára Ọlọ́run. Ẹ ní mùsẹ̀ ní mọ̀ yẹ ní mọ̀ bànújẹ́.
Ikú òjijì ò ní pa yín. God bless you all. I love you all. Bye. Gàrí o. Nlẹ̀ tí àkàndá mò ń relé mi o. Ilé mọ̀ ìyá yẹrù ọ̀kìn mo ti ń lọ. Dárí àwọn mi alákàndá ló ń dágbére. Brother and sister o, tó ń dọjọ́ mìíràn o. Bólówó ẹni ó bá mọ̀ pé léyà ìwọ̀fà o, aṣíwọ́ o, kò ríro. Dárí àwọn mi alákàndá ló ń dágbére. Brother and sister, brother and sister o, tó ń dọjọ́ mìíràn o. Bye gàrí o, ó dàbọ̀.